Owó ìta di wàhálà láàrin ọlọ́kadà àtàwọn agbèrò, ẹnìkan kú. Ṣe lọ̀rọ̀ di bóòlọ́ yàgò fún mi láàárọ̀ kùtùkùtù lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kọkànlá ọdún yìí lágbègbè Àkútè àti Alágbolé níjọba ìbílẹ̀ Ifọ̀ nípínlẹ̀ Ògùn. Àwọn ọlọ́kadà agbègbè náà ló kọjú ìjà sáwọn agbèrò tó ń gbowó oríta lọ́wọ́ wọn nígbà gbogbo. Ohun tó ṣokùnfà ìjà ọ̀hún kò ju bí àwọn agbèrò náà ṣe ṣàfikún owó oríta táwọn ọlọ́kadà náà ń san fún wọn lọ. Ẹnìkan tọ́rọ̀ náà ṣojú ẹ̀ ṣàlàyé pé ká ẹ máa wò ó, 700 náírà, ₦700 làwọn ọlọ́kadà náà ń san tẹ́lẹ̀ fáwọn agbèrò lójoojúmọ́. Òjijì ni wọ́n sọ owó ọ̀hún di 400 náírà, ₦1,400 mọ́ àwọn ọlọ́kadà ọ̀hún lọ́wọ́. Kò sẹ́ni tí kò mọ̀ pé ìlú le lákòókò yìí. Níbo gan làwọn agbèrò ọ̀hún ti fẹ́ káwọn ọlọ́kadà yìí rí owó náà fún wọn, pẹ̀lú pé epo bẹntiróòlù ti gbówó lórí báyìí? Kí wọ́n tó ra epo, kí wọ́n tó sanwó oríta fáwọn agbèrò wọ̀nyí, kí àwọn náà tó rí owó mú lọ sílé láti fi bọ́ ìyàwó àti ọmọ, kì í ṣe nǹkan tó rọrùn rárá. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní ẹ̀mí ẹnìkan bá ìṣẹ̀lẹ̀ náà lọ, kò sí àpẹẹrẹ bẹ́ẹ̀ nígbà táwọn oníròyìn débi ìṣẹ̀lẹ̀ náà rárá. Ṣùgbọ́n ohun tó fojú hàn kedere ni pé àwọn kan ti da omi àlàáfíà ìlú náà rú gidigidi, táwọn èèyàn sì ń sá kíjokíjo láàrin ìlú náà nítorí pé wọn kò mọ itú táwọn agbèrò ọ̀hún tún lè fi àwọn ọlọ́kadà wọ̀nyí pa. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, SP Ọmọlọ́lá Òdútọ́lá, tó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sọ pé àwọn ti gbọ́ nípa ìjà ìgboro kan tó bẹ́ sílẹ̀ ní agbègbè náà, tí wọ́n sì bà dúkìá olówó iyebíye jẹ́ lákòókò tí ìjà ọ̀hún lọ lọ́wọ́. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn kò ní fojú tó dáa wo àwọn ọlọ́kadà tàbí àwọn agbèrò tí wọ́n bá fẹ́ da ìlú rú ní ìpínlẹ̀ àwọn. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.